Nígbà táwọn àfáà wa tí wọ́n sọ pé kí Muyideen o, àwọn fún ní Islam, àwọn fi kẹ́lìmọ̀ lé lẹ́nu. Stand mi lọ́jọ́ náà ni wípé èmi ò support Muyideen, mi ò dẹ̀ takò àwọn àfáà wa. Stand mi náà mo yìí dúró lé lórí dìsín wípé ẹ má jẹ́ kí Muyideen kó grant any interview nígbà náà lọ́hùn. TJ Caterpillar, ẹ má jẹ́ kí Muyideen grant any interview pẹ̀lú anybody, torí the more tó bá ṣe ń ṣe interview náà ni yóò máa ṣe sọ. Àgbàlá Gabriel ò dẹ̀ kí n ṣe ní ibi sí i. Tí kì í bá ṣe kádàrá Ọlọ́run tó ti kù lórí gbogbo ẹ̀dá àti sábàbí Àgbàlá Gabriel ló jẹ́ káwa yìí mẹni tó ń pè ní Muyideen. Àgbàlá Gabriel ṣe gbá fún mi, Àgbàlá Gabriel ṣàwó fún mi, wọ́n ṣe títí ọ̀rọ̀ Àgbàlá Gabriel délé ẹjọ́. Ohun tí mo dúró lé lórí lọ́jọ́ náà ni wípé aláìmoore lọmọkùnrin yìí, Muyideen yìí, aláìmoore ni. O ò lè sọ fún wa pé gbogbo ìgbésí ayé tó lò lọ́dọ̀ Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel ò ṣe dáadáa fún ẹ. Aláìmoore ẹ̀dá ni ẹ̀. Mo dẹ̀ sọ fáwọn àfa àwọn àjọ náà lọ́hùn wípé ẹni tó bá lọ wo àwọn fídíòs mi tí mo ṣe, Samek Moment, mo sọ fáwọn àfa àwọn àjọ náà wípé ẹ tẹni tó dé la rí, àmọ́ tẹni tó ń bọ̀ o. Gbogbo èrò wa níjọ́ náà rèé wípé bóyá tí ó bá tẹ̀ fi tó bí ọdún 5, ọdún 6, ọdún 7, kálukú ò ní lọ láláì máa gbẹ̀san ẹ̀. Àsìkò ní tó bẹ́ẹ̀ tọ́lọ́hún ó fi fi irú wa Muyideen àwọn àfa wa. Ẹ̀mí nàta débísí ṣáà náà ti rí tó tó ń lọ ń tàn sìn abẹ́ẹ̀rí. Ọ̀rọ̀ méjì ló wá wà láàrin yẹn, ọ̀rọ̀ ta lọ́lọ́run àtọ̀rọ̀ Muyideen Àgbàlá Gabriel. Ọ̀rọ̀ ta lọ́lọ́run àtọ̀rọ̀ Muyideen Àgbàlá Gabriel. Èyí tí ta lọ́lọ́run pé Àgbàlá, máa play voice yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ ti lè gbọ́. Ta lọ́lọ́run pé Àgbàlá Gabriel, ó dẹ̀ record yẹ gẹ́gẹ́ bí àníyàn tiẹ̀ tóun fẹ́ lo recording yẹn fún. Ebi recording yẹn náà ló ti gbé síta yìí, recording yẹn náà ló ti gbé síta yìí. Níjọ́ náà lọ́hùn-ún, Samek Moment, mo ráwọn èèyàn tí wọ́n ní ẹ support àwọn àfáà, ẹ Islam ti yín náà kò dúró déédéé, kò ṣe kíní kan. Níjọ́ náà lọ́hùn bọ̀sọ́gbò yẹn ó ti lọ, alhamdulillah. Gbogbo àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ níjọ́ náà lọ́hùn á padà sọ̀rọ̀ agbọ́ra wáyé. Níta wà ń dúró lé lórí, àwa ò sọ wípé kí, èmi ò sọ pé kí Muyideen kó má ṣe Islam, torí pé mùsùlùmí gidi ni mí. Kálukú dẹ̀ máa máa gbìyànjú àti jàfẹ́sìn ẹ̀ ni. Tó o bá ń jà lórí bàbá ìjọmọlúàbí ẹ̀ jẹ́ nìkan, tó o jà nítorí ẹ̀sìn ẹ̀, tó o jà nítorí ẹ̀sìn rẹ, sorry, ò ń jà nítorí pàǹbà ìjọmọlúàbí rẹ jẹ́, o ò jà nítorí ẹ̀sìn ẹ̀. Kí ni jẹ́ ìjọmọlúàbí lẹ́yìn ẹ̀sìn? Ẹ̀sìn ló jẹ́ àmọ́ pé ìjọmọlúàbí wà. Ẹ̀sìn ló máa kọ́ ẹ wípé a máa pọ́n ìjọmọlúàbí ẹni lé ni. Ẹ̀sìn ló máa kọ́ ẹ wípé má bà ìjọmọlúàbí ẹnìkan jẹ́. Níjọ́ náà lọ́hùn, mi ìfẹ́ kọ̀rọ̀ yìí gùn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé, gbogbo yín ni mò ń kí o. Àwa rí voice, àrí voice èyí tí ta lọ́lọ́hun. Ẹ jẹ́ kí n play ẹ̀ káwa bá analyze ẹ̀. Yínká Bíbíire, aleykum salam. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé, Àmínà Adébísí, gbogbo yín, Alájà Àmọ̀kẹ́ Lówúrẹ́, gbogbo yín ni mò ń kí o. Mo kí àwùjọ olóríire alọ́sàlẹ̀. Ẹ wá jẹ́ ká play voice yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onílàákàyè èèyàn, Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọlọ́pọlọ pípé èèyàn, ẹ wá já worú èèyàn tí Muyideen jẹ́, ká worú èèyàn tí Muyideen tó jẹ́. Torí mo rí fídíò kan tẹ́nìkan ṣe, "Àṣírí àwọn àfáà wa ti tú báyìí o, ẹ̀yin àfáà ṣe rí báyìí." Àṣírí àwọn àfáà ò tú, àṣírí àwọn àfáà ò ṣe wá tú. Aburú kọ́ làwọn àfáà ṣe fún Muyideen. Èyí táwa dúró lé lórí níjọ́ náà ni wípé kọ́ máa grant ẹni interview fún Muyideen, torí pé lópin ìgbà tí wọ́n bá ń grant interview fún Muyideen, Muyideen ó máa ṣìṣọ ni. Kádàrá àsìkò tọ́lọ̀ ń kọ́ pé òun àtàgbàlá Gabriel jọ máa lò nígbà yẹn, òun ni wọ́n lò yẹn. Kó mú fọ́n pẹ̀lú láìfọ́ ẹ̀, ní tó bá fẹ́ fa yí ẹ̀ ṣe, kó fa yí ẹ̀ ṣe lọ́nà tó dáa, kó sà ti wúlò fúnra ẹ̀, kó wúlò fáwọn òbí ẹ̀, kó dẹ̀ wúlò fọlọ́run ẹ̀. Ayé ti wá rí báyìí nísìnyí wípé irú èèyàn wo ni Muyideen jẹ́. Ẹ jẹ́ a gbọ́ fọ́ìsì òun àti ìkejì ẹ̀, torí pé ẹ jẹ́ a gbọ́ fọ́ìsì òun àti ìkejì ẹ̀. Tani kejì ẹ̀ yẹn? Òní ta lọ́lọ́run tó ń record Muyideen, ó record Muyideen. Ẹ̀yin onílàákàyè, ẹ wá gbọ́rọ̀ yẹn, ẹ wá gbọ́ orí bo mo ti rí lẹ́ẹ̀kan náà. Ókè, ọjà kò rí eléyìí, mo ti rí, mo rí lórí, mo ń bọ̀, ẹjọ́. Òkè, mo ti rí ń bí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin èèyàn, mo fẹ́ kí ẹ máa bá mi gbọ́ ọ̀rọ̀ yìí láti ẹja gbé láti ilẹ̀.
Mi nọ́mbà ẹ pàṣẹ bí ọjọ́ 3 sẹ́yìn tí wọ́n á láǹfààní àti bá Muyideen sọ̀rọ̀, wọ́n á fẹ́ kẹ́ gbọ́n tí màá tiẹ̀ sọ.
Òun rèé o, mi ní láti play video.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Ẹ̀ òun rèé, ẹ kà máa gbọ́ voice yẹn. Ta lọ́lọ́run sọ pé gbogbo ìgbà tí case yẹn ń lọ, òun ò láǹfààní àti bá Muyideen sọ̀rọ̀, òun ò láǹfààní àti bá Sheikh wa Ajígini sọ̀rọ̀, òun ò láǹfààní àti bá Oríyọmí Hamzat sọ, Alhaji Oríyọmí Hamzat, òun ò láǹfààní àti bá sọ̀rọ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun wá láǹfààní àti bá Muyideen sọ̀rọ̀. Ẹ wá jẹ́ agbóhun tóun àti Muyideen sọ, kí gbogbo wa náà ká wá digest làákàyè wa, àtòun àti Muyideen àtàwọn àfáà wa àtòríyọmí Hamzat àtèmi àtiwọ́, ká wá jọ olùlàákàyè wa lórí ọ̀rọ̀ yẹn. Bismillah.
Ok, bàbá Ajígini ó fẹ́ tẹ̀yìn wọnú kéwú àbí ipe láti kéwú àbí láti mọ rí lò lọ́mọ lẹ́yìn, torí kò yé mi.
Láti ké láti máa rí mi lò náà ní.
Màá máa stop ẹ, màá máa ṣàlàyé ẹ o. Ta lọ́lọ́run sọ wípé bàbá àfáàwọ̀ Ajígini fẹ́ tan Muyideen pé láti lò ó kó lè máa jọmọ kéwú. Muyideen dẹ̀ dáhùn pé ẹ láti rí mi lò náà ní kí lè máa jọmọ kéwú wọn. Ǹjẹ́ ẹ̀yin èèyàn mi, kí Muyideen jẹ́ ọmọ kéwú, kó jẹ́ ọmọ kéwú, kó jẹ́ ọmọ kéwú àfáàwọ̀ Ajígini káti ẹ̀ níbẹ̀ ni, kó wá jẹ́ ọmọ kéwú wọn, àbí kó jẹ́ ọmọ kéwú tèmi, àbí kó jẹ́ ọmọ kéwú ẹni tó bá jẹ́ àfáà tó máa jẹ́ ọmọ kéwú, ǹjẹ́ kò ṣe àǹfààní fún Muyideen lọ ẹ́? Ǹjẹ́ kò jẹ́ oríire fún Muyideen kó jẹ́ ọmọ kéwú dan kó jẹ́ aláìmoore? Ìwọ́n mú kanu méjèèjì, kí Muyideen jẹ́ ọmọ kéwú àbí kó jẹ́ aláìmoore, èwo ló dáa fún un méjèèjì? Bọ̀tá lọ́lọ́run tó ń béèrè béèrè tí ẹ yé
Láti kí láti máa rí.
Ìsọnidẹrú.
Ẹ bí ẹni láti sọ mí dán máa kí.
Ah, torí mo wo fídíò rẹ̀ kan, mo wo fídíò ajígini kan tó gbé yín ẹgbẹ́ báyìí, tó gbé yín ẹgbẹ́ báyìí.
Ọgbọ́n àti sọ mí dán máa kí náà ní.
Ókè.
Ẹ jọ̀ọ́, ṣe ń gbọ́ Muyideen? Ó ní gbogbo ohun tí àáfàá wa Jígini tí wọ́n ṣe fáwọn nígbà yẹn wípé ọgbọ́n àti sọ̀hún di ọmọ kéwú náà ni. Ta lọ́lọ́run wá sọ wípé òun wo fídíò àáfàá wa Jígini kan tó gbé Muyideen sẹ́gbẹ̀ẹ́ báyìí. Fún wa ní fídíò yẹn, fún wa ní fídíò yẹn, ibi tí àáfàá Jígini ti gbé Muyideen sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Àti pàápàá jùlọ láti jẹ́ kó lè bá a máa rí yín lò fún mídíà rẹ̀, káyọ̀ lè bá a máa rí yín lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Náà ní ẹ mọ̀ pé.
Ẹ ti gbọ́, ẹ ti wà níyàn Ta lọ́lọ́run láàrin yẹn. Òun fẹ́ tákù àáfàá wa Jígini ni pé kí àáfàá Jígini lè máa rí Muyideen lò fún mídíà rẹ̀. Àáfàá Jígini máa rí Muyideen lò fún mídíà rẹ̀, mídíà rẹ̀. Ok, Muyideen ti wá di, ó ti di celebrity ńlá tó dá Facebook àti TikTok ilẹ̀ pé kí mo wà lórí program, mo wà lórí program, mo wà lórí program, mo wà lórí program, mo wà lórí program.
Fi máa pọ̀ sí táwọn èèyàn bá ti ń rí mi lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Náà ni ara gbogbo lọ́wọ́ máa dìde fún náà nìyẹn.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ? Ẹ ti pàdé wòlíì yín ló fà. Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.